Ọdún o, wọ́n sì máa sọdún re. Olórí Adéjọkẹ́ Bàṣíràtì, ọdún rẹ̀ làwọn ṣe òkú ọdún. Olórí Adéjọkẹ́ o, ọdún ẹ̀ lóde o. 50 ọdún láyé kì í ṣe kékeré. Dákun mọ́ ń da gọ́jọ́gọ́jọ́ ìbàdí ara rẹ̀ wà lóbìnrin. Olórí láàfin ọmọọba Adédàpọ̀, ayáre lọ́dẹ ọkọ rẹ̀ ló ní mọ́ kì í yọ ní gbèjègbèjọ. Ọmọọba Adédàpọ̀ Adéníyì ló rán mi wá, ó ní mọ́ ṣàdúrà fún wà á pẹ́ bí ewé pẹ́pẹ́ tí ń pẹ́. Lílọ bíbọ̀ rẹ̀ ò ní bọ́ maráyé nínú. Ìwọ ò ní ìrẹ̀lẹ̀, ìwọ ò ní ìrẹ̀lẹ̀ wó mọ̀ ga sí ni. Ìwọ tó ṣiṣẹ́ ń lo jèrè rẹ̀. Màmá Olúwa Dámilọ́lá, ọ̀rọ̀ rẹ̀ ò ní jásẹ́kún. Màmá Olúwa pẹ̀lú mi ò ní ríbi. Ìyá Bolúwa ti fẹ́ ilé ònílé ọ, ọ̀nà òní náà wàá ṣe yá àwọn ọmọ rẹ pẹ́ àti wá àtọkọ rẹ ẹ ò ní ròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ. Ayọ̀ pé ayọ̀, dákun mọ́ gbọ́ dídùn ẹnu mi. Ọkọ rẹ ní ń bọ́ délé ìlú dúró tí ń ṣẹlẹ̀ àwọn bàbá rẹ. Ọmọ Èsà Adéjọkẹ́ ńlẹ́, ọmọ olóró ẹ̀sán, ọmọ dáná yankú, ọmọ ìlú dòrò, ọmọ dáná yankú, ọgbọ́n lóòrò gbọ́n ni wọ́n di ìjọlù, ọmọ akọ́lé sùsógèdè, ọmọ abúlẹ̀wà, ọmọ àyànbólóró bá yàn tán, ọmọ ọlá, ọmọ adùn, ọmọ Èsà, ọmọ ayélòrò àtijọ́, ọmọ asòro dàbí àgbà, ọmọ gàgà létí ìyọ́lẹ̀ ìkìkìgì àmọ́ gbénú gbó àdèsí o. Ẹni àdèsú bá sùn yé lóyún ọmọ ló tọ́nú olúwa rẹ̀. Olórí máta ó mọ̀ pé mẹ́sàn-án ní yín lé àwọn bàbá tó bí ọlọ́mọ: òrò òró, ìjọmọ̀ òró, ìbọ̀dì òró, òkè ọlá òró, agboola òró, òkè yínmí òró, ìdó òró, ìlú dòrò tí ń ṣẹlẹ̀ àwọn bàbá rẹ̀. Káàrí ọmọ olóde àjígbá, bẹ́rù bá jẹ́ àgbá tiẹ̀ bí ẹrú, bí wọ́n bá jẹ́ àgbá tiẹ̀ níyàtọ̀. Ọmọ lọ́jọ́ bíi òkú ọdún, alájà táwa kálísù Bọ́lá Adéyẹmí ní mọ́ gbàdúrà fún ọ. Alájà Muinat Amínú láì ní òkú ọdún, alájà Kíkẹ́ lọ́mọ làwà ní òmò sàmọ́dún nílé ayé. Bàbá wa ń bí ọpẹ́ ta ní pẹ́ sà látẹ̀kan mọ́ pé mi àríkẹ́ chanta ni èmi lọ́mọ olówó dúró mọ́ sùkú gbadé òwúlọ́kọ̀ gbadé ò bẹ́ẹ̀ dé fẹ́ béèrè.